Ní jẹ́ ní gbàngboko ọlọ́jọ́ bí mọ̀ọ́dá ní kọ̀jọ̀kọ̀jọ̀ ọdún ẹ̀ lóde ọmọ owó yẹlé o ògùn yẹ ta ọmọ lọ́wọ́ ni wọ́n o. Ọmọ lọ́wọ́ ni wọ́n o. Ẹni ò lè fẹ́ wọn kó pa wọ́n, ọmọ lọ́wọ́ ni wọ́n. Ọmọ lọ́wọ́ ni wọ́n o. Ọmọ lọ́wọ́ ni wọ́n o. Ẹni ò lè fẹ́ wọn kó pa wọ́n, ọmọ lọ́wọ́ ni wọ́n. Màmá Adéníyì, màmá Títí Láyọ̀, mọ̀dá ní kọ̀jọ̀kọ̀jọ̀, màmá Olúwa fún mi o. Ọ̀pọ̀ nírọ̀ gbé sọnù bí ó ṣe bí ọmọ ọ̀rọ̀ gbogbo tí ń bọ́ lẹ́yìn olólùwù mọ̀rẹ́ oníjó pa ọlẹ́kùn olóríire o. Màmá dáadáa, màmá tó ṣiṣẹ́ lórí àwọn ọmọ rẹ̀ ni ó yẹ kó máa jẹ gbádùn falala.